Àwọn ẹ̀yà yìí, bí ọkùnrin ò bá sanra dáadáa, kó yọkùn, kò lè rí ìyàwó fẹ́. Ẹgbọ́n orin Wàsíù Àyìndé kan tó sọ wípé ẹni tó bá yọkùn nìkan ìgbowó fún. Bẹ́ẹ̀ ló ṣe jẹ́ láàrin àwọn ẹ̀yà Bọ́dì ní orílẹ̀-èdè Ethiopia, tó jẹ́ wípé bí ọkùnrin ò bá yọkùn dáadáa, kó ṣe bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kò lè rí ìyàwó fẹ́. Àsìkò kan wà tí wọ́n máa ń sọdún mọ́kànmáya. Nínú ọdún mọ́kànmáyà yìí, ibẹ̀ ni àwọn ọkùnrin tí wọ́n ṣetán láti fẹ́ ìyàwó àti àwọn obìnrin tí wọ́n ṣetán láti lọ́kọ yóò ti péjọ. Pípéjọ wọ̀nyí, àwọn ọkùnrin tí wọ́n sanra, wọ́n tò papọ̀, wọ́n ṣe ìfigagbága bí okùn oníkálukú ṣe tóbi tó àti bí oníkálukú ṣe sanra tó. Ibẹ̀ ni àwọn obìnrin yóò ti láǹfààní láti mú ọkùnrin tó bá fẹ́ tó yọkùn tó sì sanra bí wọ́n ṣe fẹ́. Béèyàn ò bá yọkùn dáadáa, kó tóbi, kó sanra, kò lè rí ìyàwó gidi fẹ́ láàrin àwọn ẹ̀yà Bọ́dì lórílẹ̀‐èdè Ethiopia. Ẹ̀yin tẹ́ ń wo fídíò yìí, bí ẹ bá ní ẹnìkan lẹ́gbẹ̀ẹ́ tó jẹ́ wípé ó sanra dáadáa, ó sì yọkùn, ẹ tag onítọ̀hún kí ẹ jẹ́ kó yé wípé ó lè láǹfààní láti lọ mú ìyàwó lọ́fẹ̀ẹ́ lófò láàrin àwọn ẹ̀yà Bọ́dì lórílẹ̀‐èdè Ethiopia. Ẹ má gbàgbé o láti follow page mi, kí ẹ bá mi subscribe sórí YouTube channel mi. Bí ẹ bá fẹ́ subscribe sórí YouTube channel mi, ẹ lọ sí òkè, ẹ ó rí àmì ibi tí logo YouTube wà, ibẹ̀ lẹ́ ó gbà dé YouTube mi tẹ́ ó ti subscribe. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wò mí o. Ẹ bá ń pín fídíò yìí káàkiri. Ẹ ní pàdé àgbákò, ibi ò ní kàn yín. Títí ìgbà mìíràn tá a tún máa pàdé, ire o.